Ta ni ẹ? Mo ń bọ̀ o. Ẹ ǹlẹ́ o.
Ẹ jọ̀ọ́, ta lẹ́yìn? Ta lẹ bèrè? Kí lẹ̀ ń ṣe nílé ọkọ àfẹ́sọ́nà mi? Oh, ó ti yé mi. Ìkan náà àwọn àbúrò ẹ̀ lẹ máa jẹ́. Ah, ẹ̀yin àbúrò ẹ̀ ṣe fẹ́ pa á ni. Ìjọ́ kìíní àná tí mo wá síbí, àbúrò ẹ̀ ọkùnrin ni mo rí tó wá síbí tó wá ń tọrọ owó lọ́wọ́ olólùfẹ́ mi. Ẹ̀yin tún ti dé sìn, ta ni yín ganan, kí lẹ wá ṣe? Kí lẹ fẹ́, ta lẹ bèrè, kí lẹ ń wá?
Gẹ́gẹ́ bẹ́ ṣe sọ, ìkan nínú àwọn àbúrò ẹ̀ ni mí.
Mo sọ náà, mo sọ, ẹ fẹ́ jọ dò òun mọ́ra díẹ̀, ẹ fẹ́ jọ, ṣé ẹ̀gbọ́n ẹ̀ ní àbábúrò ẹ̀? Ok, ẹ tẹ̀ ti sọ pé àbúrò ẹ̀ ní. Ẹ kí lẹ wá ń wá, kí ló ṣẹlẹ̀? Ta ló lóyún, bó lẹ ti wá? Ẹ lọ́kọ ni, ṣọ́ fún yín lóyún ọ̀gbá ni?
Èmi àtọkọ mi la ní misunderstanding kékeré kan. Torí ẹ̀ ni mo ṣe wá wá sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi fúngbà díẹ̀.
Ìyá, ìyá, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ ṣé ma.
Ah, ọmọ dáadáa dẹ̀ ní ẹ o. Bó tiẹ̀ ṣe ṣílẹ̀kùn fún mi tó ṣe kí mi, ó lẹ́kọ̀ọ́. Ẹ̀yà, kí ló wá ṣe fún un? Ṣó ṣẹ́ ẹ́ ni? Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ ká lọ jókòó ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣe ẹ́ gangan fún mi. Bóyá mo lè bá ẹ bá Jídé sọ̀rọ̀. Ṣó mọ̀ èmi ní ìyàwó àfẹ́sọ́nà ẹ̀. Mo ti fẹ́ meet ẹ tipẹ́. Èmi ni ìyàwó àfẹ́sọ́nà ẹ̀. Ó máa ti sọ̀rọ̀ mi fún ẹ, àbí?
Ah, gan ni. Ó ti sọ gidi. Àmọ́ kò sọ fún mi tó báyìí o. Kò sọ fún mi pé ẹ rẹwà tó báyìí o. Kò sọ fún mi pé ẹ dá lọ́mọ tó báyìí. Ah, ẹ̀gbọ́n mi mójú lọ́jà.
Ṣé lóòótọ́?
Ah, Ọlọ́run.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀, wọ́n máa ń sọ pé mo fine gan. Kí wá lorúkọ ẹ?
Àmọ́ gẹ́gẹ́ bí ìyàwó nílé, máa fàpọ́nlé díẹ̀díẹ̀ sí i.
Àpọ́nlé. Ẹ gbọ́, tá bá ní ká wo, mo máa jù ẹ́ lọ náà, ṣó mọ̀ gbogbo àwọn yẹn old school things ni.
Bẹ́ẹ̀ni.
Gen Z era la wà báyìí. Ṣó mọ̀ pé kò matter pé torí pé mo fẹ́ fẹ́ gbọ́n ẹ̀ kí n máa respect ẹ, kí n máa lo ẹ fún ẹ.
Okay.
Ìwọ ló máa respect mi. Ṣó get? Tí ẹ jẹ́ ká lọ jókòó.
Ẹ wá jókòó ma. Ẹ káàbọ̀.
Ṣé my dear?
Ẹ pẹ̀lẹ́.
Kó lè ṣàlàyé nǹkan tó ṣe ẹ́ gangan fún mi, bóyá mo lè ní.
Ẹ jókòó ma.
Pẹ̀lẹ́ my dear.
Ẹ ṣe ìyàwó, ẹ wá bá mi rè o.
Kí ló ń jẹ?
Kàn mú ẹlẹ́rìndòdò àti ìpanu díẹ̀díẹ̀ ni.
Ah, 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 eh, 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 eh. Kí ló porúkọ ẹ lẹ́ẹ̀kan yẹn náà?
Ah. Ọmọlára.
Ọmọlára. Ah, ah. Kò yẹ kó máa jẹun báyìí náà. Eh, ìjọ́ wo lo tí débí tó ti ń mu ẹlẹ́rìndòdò tó ń jẹ chinchin? Ṣó fẹ́ náwó ọkọ àfẹ́sọ́nà mi tán ni? Mo sì ní kí n wá síbí kí n wá ràn ẹ́ lọ́wọ́ pé kí n jókòó kó o sọ ṣòro tó ní fún mi. O tún ní kí n wá bẹ́ẹ̀ re. Má máa ṣe báyìí o. Ó mọ̀ pé tó bá ti ń jẹun jù báyìí, ọmọ inú ẹ̀ náà tó bá ti bí ó máa máa jẹun yàmàyàmà ni. Ṣé o mọ̀ bẹ́ẹ̀ ni? Mi ò kò ṣe pé mo ti lóyún rí o, mi ò tí bímọ ọ̀bọ. Nǹkan tẹ́mi mọ̀ ni pé téèyàn bá lóyún, èèyàn máa ń ṣọ́ra láti jẹun ni. Wàá máa jẹun díẹ̀díẹ̀. Kò ṣe pé kò máa máa gánú, máa máa jẹun yàmàyàmà. Kódà, ó fẹ́ fọlẹ̀ kọ́ ọmọ tó ti bí nìyẹn náà. Eh? Anyways, kí wá lọ sọ pé ó ṣe é gangan? Ṣé ẹni yẹn fún ẹ lóyún sá lọ ni àbí báwo?
Ìyàwó wa.
Hmm?
Ẹ máa ṣeun, bó ṣe ń bi ni nìyẹn.
Okay.
Kò ṣe pé ó fún mi lóyún ó sá lọ.
Eh.
Bí pé ení ìjà, ọ̀la ìjà, ọ̀túnla ariwo. Débi pé tí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀ láàárín àwa méjèèjì báyìí, bí kó máa gbé ọwọ́ sókè, kó máa nà mí.
Ah.
Ìfẹ́ tó dẹ̀ bá ti ń yọ nínà kò ṣèfẹ́ mọ́, kò sífẹ̀ẹ́ ń bẹ̀ mọ́. Torí ẹ̀ ló jẹ́ kí n pe ẹ̀gbọ́n mi, torí mi ì fẹ́ pàdánù ọmọ tó wà nínú mi, mi ì dẹ̀ fẹ́ pàdánù ẹ̀mí ara mi. Torí ẹ̀ ló jẹ́ kí n pe ẹ̀gbọ́n mi pé kọ́kàn ṣàánú mi kí n kàn fi dúró sọ́dọ̀ wọn fúngbà díẹ̀.
Ìyá, pẹ̀lẹ́.
Torí ẹ̀ ni mo ṣe wá ń bí.
Ah, ọmọ kékeré dẹ̀ ní ò ní gbogbo wàhálà tó le tó yìí.
Bẹ́ẹ̀ni.
Eh, ó dẹ̀ ṣọmọ dáadáa o.
Bẹ́ẹ̀ni o.
Bó tiẹ̀ ṣe kọ́kọ́ kí mi bí mo ṣe wọlé, inú mi dùn láti mọ̀ ẹ́. Torí mo ti máa ń sọ fún Jídé, mo ní Jídé, jẹ́ kí n mọ àwọn family ẹ̀. Ṣùgbọ́n torí bẹ́ẹ̀ ṣe máa ń wá tọrọ owó ń bíbá ní gbogbo ìgbà náà, torí ẹ̀ ní Jídé ò ṣe fẹ́ kí n mọ̀ yín. Má bínú o. Ṣó mọ̀, ìgbà míì, wọ́n ti máa ń fún wàhálà jù. Eh, ṣé bọ̀ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé gbogbo yín family yín yàtọ̀ sí ọkọ àfẹ́sọ́nà mi? Ṣé gbogbo yín máa ń níṣòro gan ni?
Kí ló dé o?
Torí ìjọ́sí tí mo wá síbí báyìí náà, ẹ̀gbọ́n ẹ, ìyẹn ọkùnrin tí mo sọ fún ẹ pé mo rí ń bí yẹn, ìyẹn náà bó ṣe déédéé wá nìyẹn tó ní òun fẹ́ sanwó ilé, òun ní ìdówó.
Bẹ́ẹ̀ni.
Ojú mi ni Jídé ti ka owó tó kó fún. Ìwọ náà tún dé sí o tún ní wọ́n nà ẹ́. Tó èmi ò fọwọ́ sí kí ọkùnrin máa na obìnrin. Ṣọ́rọ̀ mi yé ẹ. So àánú ẹ, mo feel fún ẹ, mo káàánú ẹ gidi ni. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni.
Kò ti máa jẹ̀yà lọ́mọ kékeré ara ẹ. Lórí ẹ̀ la ṣe máa ń sọ ẹ ní farabalẹ̀ láti fẹ́ ọkọ rere tó máa tọ́jú yín.
Okay.
Mi mọ nǹkan tó ṣèwọ náà. Irú ẹ̀ báyìí ó yẹ kó sì lè máa kọ́ṣẹ́. Ẹ kó sì máa kọ́ àbí hairdresser àbí tailor àbí kó sì máa kọ́ bóyá catering or something. Ó sáré fò, ó lọ fẹ́ni tó nà ẹ́. Ẹ kí ló ṣe é tó farabalẹ̀? Ẹ máa farabalẹ̀ yín ọmọ ọ̀sìn yẹn farabalẹ̀ o. Anyways, a ti mọ̀ ẹ́ náà nìyẹn. Kò síbi tá a máa tì ẹ́ sí àbí báwo. A máa ràn ẹ́ lọ́wọ́ náà ni. A máa ṣàánú ẹ náà. Gbẹ́sẹ̀! Kí ló ṣe ẹ́? Kí ló ṣe?
Ṣẹlẹ̀.
Ọ̀ fọwọ́ tó ẹni, ó fẹ́ kọ́ ni. Ṣé o rí pé gíláàsì ló wà lórí ẹ̀ ni? Ẹ̀yin ọmọ ojú ọ̀rọ̀ lárí bá bá jọ. O gbọ́rọ̀ kalẹ̀ lẹ́ẹ̀kan ọlọ́kọ ẹ̀ nà ẹ̀, kó ṣe nínú ẹ̀. Kó ṣe nínú ẹ̀, ìwọ náà wọ́n nǹkan tó ń ṣe. Kéèyàn fi owó iyebíye ra tébù tó ní gíláàsì lórí. Kí wọ́n dẹ̀ wá kó o mú ẹsẹ̀ méjèèjì kó o gbélé. Tó bá fún kọ́. Ẹ́ kí ló máa ń ṣèyàn ọmọ yìí ná? Kí ló ń ṣe yín ná? Kí ló máa ń ṣe yín? Mo sì ń bá ẹ sọ̀rọ̀ mi ò tiẹ̀ tí sọ̀rọ̀ mi. Mo sì ń try láti wo nǹkan tí mo tiẹ̀ máa bá ẹ, bí mo ṣe máa bá ẹ bẹ olólùfẹ́ mi Jídé, kó tiẹ̀ ṣàánú ẹ, kó wá nǹkan kan ṣe fún ẹ. O tún kẹ́sẹ̀ sórí tébù. Má máa ṣe báyìí, wàá máa jìyà ni ẹ. Tẹ́mi kan bá jọ́kọ̀ ẹ pẹ̀lú nǹkan tó ṣe mo lè fún ẹ ní ìfọ́tí. Ṣùgbọ́n
Ìyàwó wa, ẹ má bínú. Ẹ má bínú sí mi, ẹ mọ bó ṣe máa ń ṣèyàn. Ẹ ó fẹ́ rẹ̀ mí díẹ̀ ni mo kàn ṣe ní kí n rọra nà, kí n na ẹsẹ̀ yẹn.
ó fẹ́ rẹ̀ ẹ́. Gbẹ́sẹ̀ sílẹ̀. Ó fẹ́ rẹ̀ ẹ́, ó wá fẹ́ ba tébù jẹ́. Ó fẹ́ rẹ̀, ṣó mọ iye tó ń tà á? Kí ló ń ṣe ẹ́ ná?
Ẹ má worry.
Ṣó tí ẹ rí pẹ̀lú gbogbo ìwà tó èmi tiẹ̀ ti ń rí tó ń wù yìí? Èmi àti àlejò wà nínú ilé, a máa máa jà ni. Èmi máa nà ẹ́ nì.
Ẹ má worry, atókò ẹ̀yin náà, ẹ máa mọ bó ṣe ń rí.
Á tó kàn mí.
Ẹ má worry.
Tó bá tiẹ̀ máa kàn mí, èmi àti ẹ̀kọ́ sórí wá. Èyí tá à ń sọ dùn. Mo ti gbọ́ gbogbo nǹkan ìṣòro ilé ayé ẹ̀, mo ti gbọ́ gbogbo nǹkan tó ṣe ẹ́. Nǹkan gangan tó wá fẹ́ kí Jídé ṣe fún ẹ gangan ni kó sọ fún èmi. Èmi á sọ fún bébì mi tó máa ń gbọ́ràn sí mi lẹ́nu. Mi ò ní fẹ́ kó wá kó wàhálà àti ẹ kó wá fi wá da ìrìn àjò èmi àtọkọ mi rú. Torí pé bó ṣe wò báyìí, a ti dá ọjọ́ ìgbéyàwó wa sọ́nà.
Eh?
Bẹ́ẹ̀ ni. In another 2 months nsìn, oṣù 2, a máa marry, a máa ṣe wedding.
Ah. Wow.
A fẹ́ lọ ṣe wedding wa ní UK ni.
UK.
Yeah.
Ah ah.
London là ń lọ, la fẹ́ lọ ti ṣe. Nígbà tí wọ́n dẹ̀ ti dé tó ti gbóyún ẹyẹ tó ní tó ti gbé dé bíbá yìí nsìn yìí, o máa fẹ́ da plan rú fún mi ni. Èmi ò fẹ́ gbogbo òṣì yẹn o.
Wow.
Nǹkan tó bá fẹ́ ni kò sọ. Bóyá ká wálé kan gbà fún ẹ kó lọ wábì kan dúró sí. Kó tiẹ̀ ṣì wà ń bẹ̀ ná. Kó má da gbogbo nǹkan ta ti ní ta fẹ́ ṣe dáadáa jẹ́. Kí ló fẹ́? Kó sọ̀rọ̀. Nǹkan tó bá fẹ́ ni kẹ́ sọ.
Ẹ dúró náà o, ẹni pé fẹ́ lọ ṣe wedding ní UK.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé kò sí hall kankan tẹ̀sí lè ṣe wedding Nàìjíríà ni? Àti pé ta ló má bá yẹn wá? Ṣẹ́yìn lẹ mú wá pé kẹ́ lọ ṣe wedding ní UK àbí ọkọ yín?
Baby mi ni o. Jídé ló má bà wá. Torí ẹ̀yin ẹbí ẹ̀ náà dẹ̀ ni. Wàhálà yín ti pọ̀ jù. Ó ní pé ẹ ti fẹ́ pa òun, ẹ fẹ́ ẹ ní òun lára. A need riffraff, a need àwọn low life ní wedding wa. A need àwọn tó máa wá tó máa yẹ pé oúnjẹ lọ́wọ́ máa jẹ yànmùyànmùyànmù. Ṣé mo pé tá bá ṣe wedding yẹn Nàìjíríà ń sìn, àtẹ̀bí àtàrà àtàwọn tó pè àtàwọn tó pè, mo gbọ́ mo branch gbogbo wọn máa pọ̀. Wọ́n kò máa wá, wọ́n máa jẹun, wọ́n máa ṣe yánmayànmá. Ẹ wò ó sìn, ìwọ jókòó, o gbé chinchin síwájú. Ẹ irú wedding yẹn sìn, caterer tá a pè, oríṣiríṣi oúnjẹ la ní kó sè. Àwọn tá a lè fẹ́ pè àwọn èèyàn gidigidi láwùjọ ni. So a fẹ́ kí anyhow person kọ̀ wá sí wedding wa. Òun la ṣe mọ̀ọ́mọ̀ destination wedding a fẹ́ lọ ṣe ní UK ni. Káyé gbọ́ kọ́run mọ̀.
Ah ah. Ṣé ẹ̀yin ò wá rò pé ìgbéyàwó láìsí ẹbí ọkọ kò ń ṣègbéyàwó? Ṣé ẹ̀yin ò bá wọn sọ ni?
Kí lẹ mean?
Láì tí mọ ẹbí ọkọ kankan.
Kí ló mean? Okay, ó yé mi. Ó ń dùn ẹ́ pé àpè ẹ́ sí àbí? Ẹ jọ̀ọ́, tá a bá pe irú wọ̀ yìí, kí ni nǹkan tó fẹ́ ṣe fún wa nínú wedding yẹn? Ó ní nǹkan kan tó fẹ́ fi kún fún wa náà lẹ́yìn kó wá kó jẹun kó gbọ̀dí kó máa lọ. Kí la wá fẹ́ fẹ̀yìn ẹbí ẹ̀ ṣe? Tẹ́bí tèmi bá ti wà ń bẹ̀, tóun ìyẹn Jídé ọkọ tèmi ti wà ń bẹ̀, èmi ìyàwó ẹ̀ wà ń bẹ̀.
Àti bóyá àwọn ọ̀rẹ́ bí méjì àbẹ́yọ̀ kan tó lówó lọ́wọ́ tó ṣọmọ tó ṣe é rí láwùjọ tó bá ti wà ńbẹ̀, kí la tún fẹ́ èrò fún? Bí mo dẹ̀ ṣe ń wo ẹ yìí, má bínú o. Ah, irú ẹ̀ yìí ń sìn yìí, ṣọmọ ó ní problem, ó wà nù ìṣòro. Pé ó bá di pọ́n ná mi lówó ń sìn, ó lè máa lọ máa ṣàwọ́ mi sínú nylon bag àbí nǹkan. Kó kó gbogbo owó mi kó kó lọlé. Ṣọmọ, mi nǹkan fẹ́ rú gbogbo àwọn attitude, mi ìfẹ́ gbogbo àwọn ìwà burúkú burúkú bẹ́ẹ̀ yẹn. Má worry, ṣùgẹ́ ọmọge, a máa wà okay.
Ẹ wo nǹkan, ẹ máa need family àwọn ẹbí ọkọ yín o. At least kàn help yín with one or two things.
A nídìí kankan ni, a máa wà okay pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ tiẹ̀. Mo ti ẹ̀ fẹ́ lọ. Jídé!
Ah, ah, ẹ wá, bó lẹ ń lọ, ṣé mọ̀ náà bí tí ẹ ń lọ ni?
Ṣé ìwọ ló máa júwèé ibi tí yàrá Jídé wà fún mi nínú ilé? Ṣé wọ́n yé ìgbà tí mò ń wá bí ni?
Oh.
Máa wo gẹ́ ìjà. Jídé! Jídé! Jídé lọ. Kí ló dé tó ní kí ni mò ń wá? Ṣé bí ìwọ ni mo wá kí?
Ìwé mi kí mo ṣe mo wá?
Ṣé mo ṣe ń wá sílé ẹ ni?
Ṣé mo ní wá?
Bí ìwọ mo wá kí.
Èmi ló wá kí bíi ti báwo? Èmi ló wá kí bíi ti báwo? Ṣé mo rán iṣẹ́ ni?
Jídé, kí ló dé tó ń pariwo mọ́ mi, Jídé? Ó kì í ṣe báyìí, kí ló ṣẹlẹ̀ ọkọ mi?
Bọ̀dá mi, ṣé kò sí?
Ọkọ gà mi.
Ah, ọkọ mi kò.
Bọ̀dá mi, ṣé kò sí? Ṣé kò sí, bọ̀dá mi?
Ẹ̀yin ẹsẹ̀ lọ jókòó, ìwọ lọ jókòó. Ah, kó fi ọkọ mi sílẹ̀ náà.
Kí ló kí ló kí ló ṣe náà? Báwo ló ń ṣe málàmálà bí iná nípa báyìí?
Ah, bọ̀dá mi, ẹ, bọ̀dá mi.
Mi ní sọ̀rọ̀ ṣeré.
Babe náà, ẹ má pè mí babe. Ah, má pè mí babe. Ah, bọ̀dá mi, ẹ jókòó náà, ẹ jókòó. Ẹ jókòó tíyàwó yín, bọ̀dá mi, ẹ jókòó.
Ó dé jókòó. Jókòó, kí ló ṣẹlẹ̀?
Ẹ jókòó.
Kí ló ṣe ẹ́ ọkọ mi?
Ah.
Ẹ ò kì í ṣe báyìí tẹ́lẹ̀. Ẹ ò ṣe báyìí tẹ́lẹ̀. Kí ló ṣe ẹ́? Ṣó sick ni? Ẹ baby.
Ṣára mi lọ. Ṣé mo gẹni tí ò gbádùn?
Inú kan ń sọ ní ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Anyways, ẹ̀yìn mo ṣe mí ìtàbúrò ẹ̀ ní Ọmọlára. Ọmọ tó dáa gan ni o.
Bẹ́ẹ̀ ni mà.
Àti ìgbà tí mo ti wọlé báyìí, èmi àti akàn jeans ṣe mọ̀. Ó tiẹ̀ ṣàlàyé àwọn nǹkan kan fún mi. Ó lóun ní ìṣòro pẹ̀lú ọkọ òun.
Bẹ́ẹ̀ ni.
Ó ti lé òun síta, àánú ètí ẹ̀ ṣe mí lọ́kàn òun máa ń rọ̀ òun.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ kékeré ara ẹ̀ kọ́ máa nà án. Pẹ̀lẹ́.
Ẹ ṣeun mà.
Ó sọ fún mi, ó ní pé òun nídìí ìrànlọ́wọ́ wa. So mo wá sọ fún un, mo ní kó jẹ́ kí n bá Jídé sọ̀rọ̀. Ṣó mọ̀, kò sí nǹkan tá a máa ṣe ju ká ràn án lọ́wọ́ náà ni. Instead ọmọ fi máa tí gbogbo ọmọ máa fi wá tó máa fi wá máa gbé nílé ẹ̀. Á better ká kúkú bá wá bóyá apartment kékeré kan kó lọ máa gbé bẹ́ẹ̀. Ṣó mọ̀, kó lè máa nǹkan mi. Èmi ti sọ fún, mo sọ fún baby, mo understand pé mo bí ẹ. Mo ti sọ fún, mo ní pé kò lè wá síbí báyìí. Kó wá síbí, kó wá máa ní èmi àtọkọ mi lára. Mo sọ gbogbo ẹ̀ fún. Ṣé ti rí? Ẹ ti fẹ́ máa múnú bẹ́kọ mi. Ẹ́ Ọmọlára, ṣó ti rí?
Mm, ẹ.
Ọkọ mi ò kì í ṣe báyìí. Àtìgbà tí o ti dé bí báyìí náà ní gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀.
Bọ̀dá mi ṣe wà okay.
Ẹ nǹkan tó bá fẹ́ gangan ni kó sọ. Nǹkan tó bá fẹ́ ni kó sọ. Kí ló fẹ́ kí èmi àti ọkọ mi, kí ló fẹ́ ká ṣe fún ẹ?
Okay. Anyway, mo rò pé tí mo bá lè rí bí ₦5 million, I get kí n kàn fi at least start níbì kan.
Ah!
I get.
O lè ní ẹni ẹ gbà mí. A ní ká help ẹ. O tún dárúkọ 5 million. Ah, ẹ̀yin èèyàn ṣe burú báyìí mọ́. Kí ló dé? Látijọ́ tó ti délé ayé sórí 5 million rí ni? Pé kakọ̀ ẹ̀ pé kakọ̀ ṣèrànlọ́wọ́ kékeré ráńpẹ́ fún ẹ, o ti ń sáré dárúkọ 5 million.
Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́ náà?
Baby, má bínú.
Ó fọ̀rọ̀ ṣe ẹ́ ni.
Má bínú, mo kàn ní kí help àbúrò ẹ ni.
Ó fọ̀rọ̀ ṣe ẹ́ láì ṣe bàtà. Kí ló dandan ní kó máa.
Oh, okay. Ẹ máa fún ẹ 2 million.
Ah.
2 million. 2 million yẹn náà yẹ kó tó ẹ. Ó nídìí ilé tó pọ̀ náà.
Mm.
Tó bá ṣáà ti gba yàrá kan tó kẹ́rù ẹ̀ síbẹ̀, ṣé bí kò ti bímọ ni?
Ṣé mo pé nínú 5 million yẹn máa ti rẹ̀ ọmọ?
Ẹrù ọmọ mélòó náà ló ń rà?
Ah.
Ó nídìí gbogbo yẹn jàre.
5 million yẹn máa ti rẹ̀ ọmọ.
Ẹrù ọmọ nǹkan mélòó náà ni kò ra aṣọ kò lè ra kinní fọ́mọ, kí ló tún kù?
Bóyá kẹ, ah,
Kí ló tún kù?
bóyá kẹ bá mi fẹ́ ọwọ́ kankan gbà yẹn bá mi ṣe ń 3 million.
Ọkọ mi ò ná dúró owó tó tó yẹn torí pé gbogbo owó tó ní ó ti ní budget. Owó tó wà lọ́wọ́ ẹ̀ báyìí a fẹ́ lọ fi ṣe wedding ní UK. A nídìí.
Ah! Ah! Ah!
Ọkọ mi, kí ló ṣe ẹ́?
Ah! Ah!
Bọ̀dá mi, ẹ ṣé ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣe wedding ní UK, ṣé ẹ̀yin wà ní fi ₦5 million pọ̀ jù fún ni? Kò pọ̀ jù fún yín now.
Ẹ wo Ọmọlára, ṣó ti rí?
Ah.
Nǹkan tí mo ṣe sọ pé mi àti àlè gbénu lé nìyẹn. Torí wàá máa wo àwọn ìwà kan tó jẹ́ pé ó máa fẹ́ máa jọ bíi pé ó fẹ́ máa rude sí mi àbọ́kọ́ mi. Àwọn ìwà yẹn dẹ̀ lè mú nínà dání torí bí mi ṣe wà yìí mi ní sùúrù bẹ́yẹn. Ṣó ti yẹ?
Eh.
Wàá calm down ní o, wàá fọwọ́ ẹ̀ síbi tó wọ́n ń gbé ni.
Iye tá a bá ti fún ẹ ló máa gbà. Ìwọ kọ́ ló máa pàṣẹ fún wa.
Mẹ́nu lọ́wọ́, mẹ́nu lọ́wọ́ náà, mẹ́nu lọ́wọ́.
Má bínú, mo kàn ní kí n ṣàlàyé fún ni. Mo ní kí n ṣàlàyé fún.
Babe,
So, o ò ní ìdọ̀rọ̀ kankan mọ́, a máa sọ.
ọ̀ mọ bó ṣe ń dákẹ́ ni. Ṣé o mọ bó ṣe? Babe, babe, jẹ́ jẹ́.
Kí ló dé tó ń bá mi sọ̀rọ̀ báyìí lénìí?
Mo bí.
Bọ̀dá mi, ẹ má pè mí babe. Ah ah.
Babe báwo? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń pera yín babe?
Ẹ má pè mí. Ẹ má dá wọn lóhùn.
Kí ló dé tó ń pè ń babe?
Ẹ má dá wọn lóhùn. Ó ti mọ́ bọ̀dá mi lára. Wọ́n ṣe máa ń pè mí babe àti kékeré ni. Babe, babe, babe.
Èwo ni tó?
Àwọn èèyàn mi gan rò bóyá à ń fẹ́ra wa ni.
Ah ah, èwo ni tó ń babe?
Ẹ má dá wọn lóhùn. Àti kékeré ni o, wọ́n sì máa ń pè mí babe. Ọkùnrin tó bá fẹ́ wá kọ ẹnu sí mi báyìí, wọn ò ní gbà o.
Eh.
Táwọn ọkùnrin yẹn bá ti gbọ́ babe báyìí, eré tètè ni.
Eh.
Wọ́n sá lọ nìyẹn. Àtilẹ̀ ló ti mọ́ wọn lára.
Ọkọ mi o, ah, bó ṣe máa ń ṣe nìyẹn o.
Ẹ̀gbọ́n mi, ẹ má pè mí babe mọ́ o, ìyàwó yín tí wọ́n á ń bí.
Even èmi gan, èmi tí mo jẹ́ babe tó tọ́ gan, tá a bá ń lọ báyìí, ó máa ń dì mí lọ́wọ́ mú ni o. Ó máa fọwọ́ kó mi báyìí ni so that àwọn ọkùnrin míì wọn ò ní lè kẹnu sí mi.
Ṣèrí bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ à.
Òótọ́ lẹ sọ, ẹ̀rí yẹn sọ.
Bọ̀dá mi, ẹ mọ̀ kan, ẹ jẹ́ kí n pe ẹ̀gbọ́n wa kan.
Ah, láti tún ṣe kí ni?
Wọ́n gbọ́dọ̀ rí ìyàwó wa. Wọ́n gbọ́dọ̀ rí yín. Ah ah.
Ṣé àwọn ò ní ṣòro ṣá? Ṣé kò ṣe pé àwọn náà máa dé bí wọ́n tún ní kankan ti ṣe wọ́n?
O ní láti pè anybody.
Torí gbogbo.
O ní láti pè anybody. A máa.
Olówó orí mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ń ṣe?
Jẹ́ kó pé ní tó fẹ́ pè. Ṣé ò fẹ́ kí n mọ àwọn ẹbí ẹ ni?
Ṣo lè dákẹ́? Ṣo lè dákẹ́?
Máa dákẹ́ bọ̀ nǹkan tó ń ṣe fún mi lénìí kò yé mi.
Ṣá.
Ṣé inú ń bí ẹ torí pé mo mọ àbúrò ẹ ni?
Dákẹ́. Dákẹ́ kò ní sùúrù.
Àtìgbà tí mo ti dé bá ọkọ̀ ń kanra mọ́ mi torí pé mo mọ àbúrò ẹ sì ó jẹ́ ká sọ̀rọ̀. Ó kàn ń lejú mọ́ mi.
Dákẹ́ kò mú mi le. Dákẹ́ kò mú mi le. O ní láti pè anybody. Ní sùúrù.
Hello, bọ̀dá mi. Ṣàlàáfíà lẹ wà? Ẹ jọ̀ọ́, mi ì mọ̀ bóyá ẹ ráyè kẹ́ sáré wá sí ọ̀dọ̀ mi.
Ah, wọ́n máa ráyè.
Ẹ̀ẹ́n, tó sí ọ̀dọ̀ mi náà lẹ wà. Ah, ìyẹn náà dáa o. Ẹ jọ̀ọ́, ṣé lè sáré yà lọ́dọ̀ mi? Kò sí nǹkan kan o, àlàáfíà ni, kò sí nǹkan kan. Ìdá màmá expect yín.
Ẹ jẹ́ kó máa bọ̀.
All right, sir.
Kẹ̀dẹ̀ máa wo bọ́lọ̀ ṣe ń ṣe nǹkan o. Ìyẹn ni pé ẹ̀yin méjì ni mo máa mọ̀ lẹ́nìí kan. Mi ì dẹ̀ mọ̀ pé mo máa dé bí mo máa.
Bẹ́ẹ̀ni, àti pé tó sí ọ̀dọ̀ wa gan-an wà.
Ẹ̀ẹ́
Ah.
èní ni mo máa mọ gbogbo family gbogbo baby mi.
Bẹ́ẹ̀ni. Ẹ̀gbọ́n mi ṣe wà òkè, ó dà pé ń làágùn.
Kí ló ṣe ẹ́, baby?
Mo ń làágùn. Mo ń làágùn kan.
Bó ẹ sóúnjẹ fún baby mi ni, kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ wúlò fún láti ìgbà tẹ́ ti débí ni? Ó yẹ kẹ́ dáná fún kó jẹun náà, kí wá lẹ̀ ń ṣe ń bí? Irú yín ò lè wá bíbá kí baby mi máa kébi máa pa náà.
Ó ti yọnu o.
Ọkọ mi.
Ó ti yọnu o.
Ah, ìwọ lọ, kí ni mo wá ṣe lénìí báyìí?
Jọ o ní láti call anybody. Èmi àti ẹ̀ lájọ wà níbẹ̀.
Kí ló fàjà?
A máa sort everything. Ó yẹ.
Bọ̀dá mi, kí lẹ̀ ń sọ?
Jídé, Jídé wojú mi, Jídé, Jídé, ṣé mo ṣẹ̀ ẹ́ ni?
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ò yé mi, bọ̀dá mi.
Kí ló tó ń kanra mọ́ mi? Bóyá tí bá, kò sí nǹkan tí ń bá, tí bá mọ̀ tí mo ṣe fún ẹ, dáríjì mi. Ṣó ti gbọ́? Mo tí ẹ náà ni mò ń ṣe. Mi ṣà lè rá àwọn ẹbí ọkọ mi kí n má ṣọ̀yàyà mọ́ wọn. Mo kàn ń ṣe tí ẹ náà ni mo fẹ́, mo kàn wò pé kí n ṣàtúnṣe ni.
Okay.
Àbí Ọmọlára ò dẹ̀ bá mi sọ fún.
Ó tọ́ ni. Ah. Bọ̀dá mi.
Ṣé nǹkan tí mo ṣe ò dáa ni?
Ah, dada ò dá tó. Dada ò dá tó.
Kí wá dé tó ń lera mọ́ mi? O ò tiẹ̀ fọwọ́ kàn mí látẹ̀kan.
Bọ̀dá mi, ẹ fọwọ́ kàn ìyàwó yín.
Fọwọ́.
Ní ò dẹ̀ ní sùúrù náà, ò dẹ̀ ní sùúrù náà, wá dá kí wọ́n á gbóná báyìí.
Ah, bọ̀dá mi, ara ń sáfàrà, ẹ fọwọ́
Ara yìí ń gbóná báyìí.
Àbí wá tí ẹ sì jẹ́ kí n fọwọ́ kàn ìwọ náà á fọwọ́ kàn
kàn ìyàwó yín, ẹ lẹ̀ mọ́ nǹkan yín.
Ara ń sáfara o.
mí.
Ẹ bọ̀dá mi, kí ló tẹ̀ ń ṣe báyìí?
Ara máa sáfara o. Ara máa sáfara nínú èyí tá a kó sí yìí. Ah. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Torí kọ́ọ̀ tó tiẹ̀ méèkì yẹn gan, ò bá má ti ṣe láàárín èmi àti ẹni, a máa everything, a máa sort ẹ̀ ní láì.
Ẹ gbà mí, bọ̀dá mi, kí ló wà láàárín wa? Ah, ìyàwó yín máa wà ń bí, ẹ kí lọ́kọ yín sọ?
Kò tiẹ̀ wá yé mi nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, kò yé mi mọ́ o.
Ah, bọ̀dá mi, ẹ stop ẹ̀.
Má ṣe báyìí. Má, no, no, má ṣe báyìí, má ṣe báyìí.
Ẹ̀gbọ́n wa ò ní pẹ́ dé, ẹ ní sùúrù.
Èyí,
Ṣé ẹ fẹ́ kẹ́gbọ́n wa mọ ìyàwó yín ni?
ó mà máa sú mi o.
Bọ̀dá mi, ẹ ń làágùn o.
Mo ń làágùn bọ̀. Kò sí nǹkan kan bọ̀, nǹkan wà.
Ẹ pẹ̀lẹ́, bọ̀dá mi.
Nǹkan wà, nǹkan tó dẹ̀ wà yẹn ó yé mi, ó yé wọ̀.
Kò yé mi o.
Àjọ torí ọ̀nà ó yé ẹ. Ó yé ẹ.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Nǹkan tó wà lẹ́yìn ó wà láàárín mi.
Ta ni ẹ? Ah,
Ah, Sátidé ni.
dàpọ̀ ti dé.
Ah ah, kíákíá ni.
Hey.
Èní ni mo máa mọ gbogbo àwọn family ẹ̀. Nǹkan tó ṣe é, ó fẹ́ kí n mọ̀ wọ́n. Torí ẹ̀ ló ṣe ń lera mọ́ mi.
Ah ah, bọ̀dá mi,
Kí ló ṣe ẹ́?
Torí kò fẹ́
ẹ káàbọ̀ o.
Ṣé o mọ̀ bàtà máa tó yẹ kó máa rìn ni?
Àlàáfíà
Ṣé kò sí?
Ṣé o mọ̀ bàtà tó yẹ kó máa rìn ni?
ni, kò sí nǹkan kan.
kí n mọ̀ kí ẹ.
Ok, ọkọ ẹ̀ ńkọ́?
Ah ah, Bọ̀dá mi ni.
Sátidé. Ṣáwọn ni?
Bọ̀dá mi ni.
Bọ̀dá ìlú ti bá
Bọ̀dá wa àgbà. Bọ̀dá mi.
Ṣé wàá pa? It's nice to meet you.
Ẹ̀gbọ́n mi. Ìyàwó àbúrò yìí ni. Ìyàwó àfẹ́sọ́nà.
Wọ́n máa dà mí lórí nínú náà, kí ló ń ṣẹlẹ̀? Báwo lọkọ tiẹ̀ ṣe wá di ọkọ ẹlòmíì?
Ọkọ mi bí báwo? Ìyàwó àfẹ́sọ́nà wọn.
Ó dẹ̀ sọ̀rọ̀ tí mo rí mi dúró mi báyìí, kí ló ṣẹlẹ̀? Ṣàlàyé fún mi.
Mo rí yín.
Kí ló ṣẹlẹ̀? Ta leléyìí? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tí mò ń try láti sọ náà nìyẹn.
Pé
Kò nǹkan tó kò yé mi bó ṣe ń.
Ẹ̀gbọ́n mi, ṣàdédé ni mo jókòó ni mo ní kí n tiẹ̀ sinmi o. Mo ṣàgbọ́ téèyàn kankan lẹ̀kùn. Bá dẹ̀ lọ ṣílẹ̀kùn. Ìgbà tí màá dẹ̀ ṣílẹ̀kùn, mo rí i. Rírí tí mo rí i, like ẹnu kọ́kọ́ yà mí, I was so surprised. The next thing tẹ́lẹ̀ máa sọ fún mi ni pé òun ni ìyàwó àfẹ́sọ́nà ẹ̀.
Ìyàwó.
Pé bóyá èmi jẹ́ lára àwọn àbúrò ẹ̀ kan tó máa wá ń tọrọ oúnjẹ, tọrọ owó, tó máa wá ń sunkún níbi bí. Ìyẹn ní kọ́kọ́ o.
Ṣé mò ń sùn?
Ìyẹn tún ní kọ́kọ́ o, ẹ̀gbọ́n mi. Àwọn méjèèjì wọ́n plan àti travel out lọ ṣe wedding.
Yeah.
Ó kí ló sọ́ọ̀sì?
A fẹ́ lọ ṣe wedding wa ní UK, ìyẹn London. But nǹkan tí mo lára ń sọ yìí ò Kí ló ń sọ?
Jẹ́ ìbéèrè kankan lọ́wọ́ ẹ̀.
I don't get it. Nǹkan tó ń sọ ò yé mi, like I don't understand. Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí? Jídé ò sọ̀rọ̀ ni.
Ní sùúrù, jẹ́ ìbéèrè. Ṣé wọ́n gbádùn ṣá? Ṣé o mọ nǹkan tó ń ṣe mí báyìí? Ṣé o mọ ibi tó wà ṣá?
Hello, mi ò tí ì meet yín rí. Ẹ bá tiẹ̀ máa meet mi, ẹ máa jẹ́ ká sọ̀rọ̀ ni. Kí lẹ mean by
Gbẹ́nu dákẹ́jọ́, ta ni ẹnu ilé yìí? Báwo? Ẹ jí mi nà, ṣé mò ń sùn ni?
Baby mi rèé náà, Jídé ò sọ̀rọ̀ ni.
Baby ẹ.
Kí ló dé tẹ́gbọ́n ẹ̀ ń bú mi?
Baby èmi ti bá o.
Wo ó jẹ́ sọ fún
Ẹgbẹ́nu lọ́wọ́, ṣó máa dákẹ́? Ṣó máa dákẹ́ kó tẹ̀lé káwọn tó nìkan sọ sọ̀rọ̀?
Ní sùúrù.
Ẹ jọ̀ọ́.
Ṣé torí olórí ìwà tó lórí burúkú ìfẹ́ máa wò tí dáàdì mi ṣe gbé gbogbo kọ́ńpìnì mi lọ́wọ́ gẹ́gẹ́ bí ọkọ ọmọ gidi, wọ́n fi sórí àga gidi, ipò tó yẹ kí irú tèmi yìí wà, wọ́n á dẹrú ń ta, wọ́n á fi sórí ipò gidi torí pé ó fẹ́ ọmọ lọ́dọ̀ wọn, torí wọ́n fẹ́ kí yà á jẹ́ ẹ́. Ìwọ ọmọ lẹ́lẹ̀, ìwọ ọmọ àtàpátá dìde yìí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú náà.
Àwítà láìwí olórí burúkú eléyìí ń pariwo báwọn lọ lọ́dọ̀, àwọn lọ Amẹ́ríkà, àwọn lọ kinní kan.
Kí ló ṣẹlẹ̀? Ibo lè pè?
Kí ńlá ní.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Mo gbọ́ nǹkan kan sí i. Kíní yẹn ó sì ń ṣe mí bóyá mò ń lálàá ni. Ẹni pé Jídé àti ẹni ọkọ àti ìyàwó ni wọ́n.
Rárá.
Yé!
Ìyàwó àbúrò ẹni.
Yé! Jídé.
Tó bá fọwọ́ kọ́ mi tí bá dé yín mọ́.
Óò, kò sọ fún ẹ tẹ́lẹ̀ àbí?
Mi ò mọ̀.
Óò, jẹ́ kí n wá ṣàlàyé fún ẹ. Sórí ẹni àbúrò mi nílé.
Jídé ti bá mi o. Ẹ àbúrò yìí.
Ẹni tó tẹ̀lé mi nílé, ọkọ ẹ̀ rèé. Nígbà tó máa pàdé olórí burúkú rẹ̀ torí pé ó nífẹ̀ẹ́, nǹkan tó bá dẹ̀ fẹ́ ni dáàdì mi máa ń ṣe fún un. Nígbà tó máa pàdé ẹ̀, kò sáṣọ lọ́rùn ẹ̀. Rádaràda báyìí ló ṣe rí. Ẹni tó tún ayé ẹ̀ ṣe nílé. Ṣó ti ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? So tó bá nírọ́ tó ti pa fún ẹ, mọ̀ ń pé ọlá agi tí wèrè ẹ̀ fi ń mí òun lélẹ̀.
Kò sọ fún mi pé òun ti níyàwó. Jídé ò sọ̀rọ̀ ni. Ò sọ̀rọ̀ ni.
Sọ̀díkì ni ìgbà tó yẹ kí wọ́n panu dé, ìgbà tó yẹ kó wọ́n lójó.
Gbé gbogbo ẹnu ẹ sàn. Jídé, ìwọ. Ìwọ Jídé, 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 ìwọ. Jídé, Jídé, ìwọ.
Ó sì lọ.
Wo kò tó wà ṣùgbọ́n.
Jídé, ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, Jídé. Lẹ́nu ìgbà kékeré tí mi ò sí lára tí mo kàn travel. Mo ṣe tó ń ṣe. Mo ṣe tó ń ṣe. Torí ti tèmi, dáàdì mi fún ẹ ní complain wọn. Ilé tó ń gbé, Jídé, ṣó ń sanwó ẹ̀? Jídé, gbogbo nǹkan tó wọ̀ sára ẹ̀, ṣé ìwọ fúnra rẹ̀, ṣé ìwọ fúnra rẹ̀ ó ní owó láti fi rà? Mo ń sọ̀rọ̀ òpó eléyìí ó sì jòkó. Jídé, jọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Ẹ má bínú mà.
Awítá ìwí. Òpònú eléyìí sọ fún mi pé òun fẹ́ fún mi 2 million.
Ẹ, mi gbọ́.
Òun máa rò bóyá òun máa fi ₦1 million kún lórí owó mi.
Mi mọ̀ pé ilẹ̀ lówó.
O ò mọ̀ pé mi mo lówó. O mọ̀.
Ní sùúrù, jẹ́ ń bèrè kọ́, ṣé torí kò ṣe rí bí eléyìí ló ṣe wá ń wò pé báyà ó dáa jù lọ, ó sàn jù lọ?
No, mi ò sọ bẹ́ẹ̀ o.
Jẹ́ sọ kankan fún ẹ, mímí ẹni tó dúró yẹn tó fà lélẹ̀, tó bá kúrò nú ayé ẹ̀ kò mímọ́. Bẹ́ẹ̀ ni gbogbo gàlégàlé, gbogbo báyà ó ti fẹ́, ó lè ti fẹnu jam talk àbí nǹkan kan, kò jẹ́ nǹkan kan. Ẹ́?
Gbogbo bóyá ń ṣe bó ṣe ń dán yìí, ẹni tó fà á lélẹ́yìí, eléyìí tí ò jẹ́ nǹkan kan, ọmọ lẹ́lẹ́ tó yẹ pé Ṣakí láti lọ mú wá.
Ah, Ṣakí lọ ti lọ mú ẹ wá. Ṣakí.
Ah, no, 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 ibi kan ibi báyìí kọ́ ló máa pa sí. Nísùúrù, nísùúrù. Àbúrò, ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Ó ní ìdá tí ní
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ ṣáà jẹ́ kémi máa bá tèmi lọ.
Tó bá gbẹnu ẹ sọ̀rọ̀ sì máa fowó sí gba ojú
Kó ló ń lọ. Dúró, Jídé, ṣé kò ń ṣe earring tí mo rà bọ̀ láti Dubai nígbà yẹn tó ní pé bóyá wọ́n fọ̀pọ̀ máṣọ àbí nǹkan, ṣé òun kọ́ lélẹ̀ ni?
Òun kọ́ leléyìí.
Ó dẹ̀ sọ̀rọ̀ àbí wo ni? Ó tún jíyàwó ẹ̀ ní nǹkan kó lọ fálè.
Dúró.
Àǹtí, ẹ má bínú, tí bẹ̀yìn, ẹ ṣáà jẹ́ kémi máa lọ.
Jídé. Ah, ah. Irú eléyìí ló rà á? Ah, ah, òun náà àbí? Dúró, ṣé bó ṣe ń ra irú ẹ̀ fún mi ló ń ra irú ẹ̀ fálẹ̀ ẹ̀ náà ni?
Ọ̀pọ̀ pàpà ńlá jí máa ní wọ́n.
Àǹtí, ẹ ṣáà jẹ́ kémi máa lọ, ẹ ṣé.
Ní sùúrù o.
Tó bá kọjá bí tó wà yẹn.
Mi ò bá ifá wàhálà o, owó wo ló fi ń rà?
Má jẹ́ àlọ́ síbi ọ̀rọ̀ owó.
Tí ẹ kọ́kọ́ dìde náà. Jídé, dìde!
Mo ti di, mo ti di, mo ti di.
Owó wo ló fi ń rà á?
Owó tó wà lẹ́nu ni owó tá ń
Jídé ò ní ṣoríire pẹ̀lú nǹkan tó ṣe fún mi. Ó sì lọ. Ní sùúrù, òṣì wo ló
Owó mi ló fi ń ra gbogbo. Ó yá, máa bá mi bọ owó mi náà ṣáà ni.
Àǹtí, ẹ ní sùúrù.
Bá mi talanti ẹ, talanti ẹ.
Àǹtí.
Ṣé mi lanti ẹ? Mo ti dáńtí ẹ báyìí.
Ẹ má bínú.
Mo ti dáńtí ẹ, ó yá, máa yọ tó yẹríǹgì tí ẹ gbogbo ẹ bá mi bọ. Jídé, ó yá. Gbogbo aṣọ tó wọ̀ yìí, èmi mo rà á fún ẹ.
Kí ni mo tún máa bọ́ ṣọ ní níwájú?
Mi ò bẹ́ẹ̀ rojọ́ o. Bá mi bọ́ aṣọ yìí.
Ah, Jídé, wo bó ṣe fi mí
Tó bó ṣe ń jẹ owó àbúrò mi, ó tún jẹ owó kọ́mpìnì dádì mi mọ́.
Jídé, bọ́, ah, bọ́ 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 bọ́, ṣé kí n máa bẹ bọ́ ni? Ó yá, bọ́.
Mo ti ń bọ̀ bọ̀.
Ó yá, ó yá, ó yá.
Mo ti ń bọ̀ bọ̀ báyìí.
Ó yá, bọ́ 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 bọ́. Bọ́.
Ọmọ ebé.
Bá mi bọ́ àgọ́ ọwọ́ ẹ̀. Bọ́, ah, Jídé, bọ́ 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 fún mi.
Èwo ní tiẹ̀ nu gbogbo nǹkan tó wọ̀ yìí?
Jídé, Jídé.
Ó yá, bọ́.
Jídé.
Bọ́ bàtà ẹsẹ̀, Jídé, bọ́.
Kí n tún bọ́ bàtà kò sí.
Èmi mo fowó mi rà á. Èmi mo fowó mi rà á. Ó yá, yọ yọ fún mi. Mo ní kó yọ. Ah, ah.
Àṣé ò ní nǹkan kan, Jídé.
Bá mi yọ bẹ́ẹ̀tì yẹn, èmi mo fowó mi rà á, Jídé. Yọ ṣọ́mọ ẹyẹ tí mo rà á.
Ẹ̀sìn dé o.
O ò tí ì bọ́ tán. Kí ló dé? O fẹ́ jà mí lólè lọ ni. Ó yá, bọ́.
Ẹ má bínú.
Bọ́ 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 fún mi.
Ó máa láyà.
Ó yá.
Mo ti bọ́ bẹ́ẹ̀.
Jídé, ò bọ́ tán. Ṣó fẹ́ kí n pọ́lọ́pàá fún ẹ ni? Ó yá, bọ́.
Kí ló wojú mi fún?
Bí ó ṣe pé mo ro tọ́lọ́ mi lára, mi ò fẹ́ kó rìn ní òwò. Ṣòkòtò tó wọ̀ sídìí yẹn, ó yẹ kó bọ̀ fún mi.
Bóyá kẹ kúkú gba singlet àti ṣòkòtò ẹ, gba gbogbo ẹ, gba bọ́ksà.
Gbàjàbíàmílà ní gbẹ́nu lọ́jọ́.
Ìwọ náà gbẹ́nu sọ̀hún. Gbẹ́nu sọ̀hún.
Ẹni sọ fẹ́ máa pariwo lé àbúrò mi lórí bíbá
Bí ó ṣe pé mo ro tọ́lọ́ gan mọ́wọ́ gan lára, gbogbo nǹkan tó wọ̀ láti òkè désàlẹ̀ yìí, ó yẹ kí n gbà á ni. Ó yẹ kó rìn òwò lọ́lé ni, aṣẹ́wó.
Mi ò ṣaṣẹ́wó, òun ló ń parọ́ fún mi ni.
Gbẹ́nu ẹ sàn, gbẹ́nu ẹ sàn. Bọ́ fún mi.
Ó parọ́ fún mi ní sórí nǹkan tó fà. Sórí nǹkan tó ṣe. Sórí nǹkan tó ṣe. Orí nǹkan tó ṣe bó ṣe fi mí ṣẹ̀sín.
Ó yá, ẹ̀yin méjèèjì, ẹ gbà báyìí.
Ó yá, ẹ kẹsẹ̀.
Jáde kúrò nínú mi. Ó yá, ìta.
Ẹ má ti lù lọ.
Jáde, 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 jáde. Wá wá, mo ló ń gbé lọ.
Èmi mo ní báàgì.
Wọ́n ló ní kíni? Owó mi kọ́ ló fi rà. Ó yá, ìta. Ìta.
Ó ní ìdí ẹkún, ò ní ìdí ẹkún. Gbópo tán, mi ìfẹ́ wàhálà o. Bó tọmọ inú ẹ o, bó tọmọ inú ẹ o.
Ìyá jẹ mí o.
Ìyà ò jẹ́.
Jídé.
Ò dẹ̀ ní sùúrù.
Sórí tó ló ṣì ní ẹ́. Ìwọ àṣegbèrò ló ń pa fún mi látijọ́ yìí. O ò lówó òní kankan. O kàn ń fàkókò mi ṣòfò ni.
Èmi bá kókó ẹ̀ ṣòfò. Ta ló ń mú ẹ? Ta ló ń mú ẹ wá? Ṣé ò kí ń ronú ni? Ṣé ò kí ń Bíbélì gan sọ ìgbà àtàkókò wà fún gbogbo nǹkan. Ìwọ ò mọ̀ gbà ò mọ̀ àkókò tó yẹ kó wá o.
Kí nìyẹn túmọ̀ sí?
Ṣé mo ní kó wá?
Wo kò kàn mí. Sórí tí o bá fún mi ní owó báàgì mi, owó gbogbo jewelries mi, owó gbogbo nǹkan tó gbà lọ́wọ́ mi, wò wàá rí pípọ́n ojú mi nísinsìnyí. Ó yá.
Ibo ni kí n ti máa rí yẹn o? Ibo ni kí n ti kó yẹn jáde? Èmi àti ẹ̀kọ́ lọ́jọ́ tí ò máa ń ṣọlá Ọlọ́run tọrọ mọ́ mi àti ẹ lára. Ṣé iṣẹ́ tí ó yẹ kí wọ́n ìwàṣọ?
Ṣé ó yẹ kémi wọṣọ?
Ṣé yẹ kó wọṣọ báyìí?